Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Yorùbá Space TV níbí, mo kí wa pé a kú àtàárọ̀, a kú àlàjá oṣù tuntun. Láṣẹ Elédùmarè, oṣù tuntun yìí á san wá sówó, á san wá sọ́mọ, á san wá sàlàáfíà, àkúbalẹ̀ ọ̀rọ̀ gbogbo ẹ̀ lọ́lọ́run Elédùmarè yóò fi jíǹkì gbogbo wa. Ìròyìn pàjáwìrì tó dé tètè gbọ́ wa, òun ni wípé arákùnrin wa ìyẹn Prince Ọ̀jájúní, tí ọ̀pọ̀lọpọ̀ yìí mọ̀ sí olórí ọ̀hún ọ̀dọ́ Afẹ́nifẹ́re, ó ti di ẹni ìtúsílẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ó ti di ẹni ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ajínigbé gbàtọwọ́ ẹni. Ó ti di ẹni ìtúsílẹ̀ lọ́wọ́ wọn. Eléyìí sì jẹ́ ìròyìn ayọ̀ fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó jẹ́ ìròyìn ayọ̀ fún wa ní gbogbo ọ̀nà. Mo máa fi fọ́nrán ẹ̀ hàn yín nígbà tí wọ́n fi sílẹ̀. Mo máa fi fọ́nrán ẹ̀ hàn yín. Ṣùgbọ́n kí n tó fi fọ́nrán ẹ̀ hàn yín, ẹ̀yin ọmọ Yorùbá, à ń pe ọ̀rọ̀ yìí lówè, ó ń lárónú. Bá a ṣe ń kọ́ làwọn kan ń parẹ́, bá a ṣe ń kọ́ làwọn kan ń parẹ́. A ní kí ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pé kò sí àǹfààní kan tí Nàìjíríà fẹ́ ṣe fún wa. A ní kò sí àǹfààní kankan tí Nàìjíríà ní fún ọmọ Yorùbá. Kò sí àǹfààní kankan tí ìlú Nàìjíríà ní fún ọjọ́ iwájú ọmọ Yorùbá. Ṣùgbọ́n àwọn kan ò fẹ́ gbà bá ṣe ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ tí ń rí oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó dẹ̀ ń ṣẹlẹ̀ nítorí wípé Nàìjíríà ò ní nǹkan tó ń pè ní ìjọba. Quote me anywhere, Nàìjíríà ò ní nǹkan tó ń pè ní government, because Nàìjíríà ò lè níjọba kí èèyàn kan wà ní àhámọ́ báyẹn fún odidi ọjọ́ bíi 10 tẹ́ni ẹ ti wà ní àhámọ́, kó jẹ́ pé àwọn aráàlú ni àwọn èèyàn ṣe máa ké pè láti wá gba ẹni yẹn lẹ̀. Àwọn aráàlú lẹ́ni ẹ ṣe máa bẹ̀bẹ̀ pé ẹjọ́ bá wa wáwó kán wá gba owó onírú, owó aláta, owó oníyọ̀, kán ṣe máa da papọ̀ kó tó di pé wọ́n lè gba ẹni yẹn lẹ̀. Ìlú tíjọba bá ní, ìlú tó bá níjọba jàre, ìjọba ló máa mọ bó ṣe máa wá ẹni yẹn kàn tó máa gba ẹni yẹn jáde. À ń rí fídíò látọ̀dọ̀ àwọn tó jí gbé tó ń sọ pé àwọn fún wọn níjọba báyìí, èyí báyìí báyìí nìkan mú wá. À ń rí tó ń ṣe fídíò. Even kọ́ máa make phone call lásán, kọ́ máa make phone call pẹ̀lú ibi tí technology dé lónìí, pẹ̀lú fídíò recording yẹn, wọ́n lè dictate ibi táwọn pípì yẹn bá wà. Ṣé á jẹ́ pé ọmọ ìkan lára àwọn kánsẹ́lọ̀ lásán, àbí ọmọ gọ́vnọ̀ Lagos State, àbí ọmọ gọ́vnọ̀ Ogun State, àbí ọmọ gọ́vnọ̀ Ondo State, àbí ọmọ ààrẹ Nàìjíríà náà máa gbé báyẹn tó máa di ẹjọ́ tó dà lọ́dọ̀ wọn yẹn ní àhámọ́? Ṣó lè rí bẹ́ẹ̀? Ṣó lè rí bẹ́ẹ̀? Ọmọ ọlọ́mọ náà là ránṣẹ́ dé tòrútòrú. Ẹ̀yin ìjọba Nàìjíríà, èmi ní message fún yín o. Pàápàá ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣojú wa nílẹ̀ Yorùbá, ìyẹn ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá àti àwọn àtẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin senators nílẹ̀ Yorùbá, ẹ̀yin House of Rep, ẹ̀yin chairman local government káàkiri nílẹ̀ Yorùbá. Ọdún tá a wà nú ẹ̀ yìí, á dáa kẹ́ ẹ lọ fìmọ̀ sowọ́pọ̀, kẹ́ ẹ lọ fìmọ̀ papọ̀ sọ́nà kan, kẹ́ ẹ bára yín ṣèpàdé. Gbogbo ìjínigbé tó ń lọ yìí, tó bá yá, ó máa graduate, ó máa graduate ju nǹkan tẹ́ ń wò yìí lọ. Ṣèbọ́ ọmọ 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 ẹlòmíràn ń gbé ń sìn. Tó bá yá, àmọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ̀ fọmọ sí ọmọ yín ò gbé nùlù yìí. Ṣùgbọ́n bó ṣe lè kó rí, tó bá yá, wọn ní gbé ọmọ ẹlòmíì mọ́ wọn, ẹ̀yin gangan náà máa padà máa gbé. Torí tó bá yá, tó bá ti dùn mọ́ wọn, ṣẹ́wọ̀n kó owó tó ń gbà yìí wọ́n fi ń rọra wọn lágbára ni. Owó tó ń gbà yìí wọ́n fi ń get more weapon, more sophisticated weapon ni. Nígbà tó bá wà gbowó yẹn dáadáa, tó bá débì kan, wọ́n á ní agbára débi pé wọn ò ní máa gbé èèyàn kéékèèké mọ́ lásán ní láwùjọ. Ẹ̀yin gangan náà máa target. Àwọn náà ti ní bulletproof car tó fi máa lè fèsì, kí ló ti ń pè é, tó fi máa lè fèsì, kí ló ti ń pè títí yín, kí ló ti ń porúkọ ẹ̀ yìí. Wọ́n á lè fèsì yín, wọ́n á lè fèsì àwọn security yín, wọ́n á lè fèsì àwọn entourage yín. Ẹ̀hẹ́n. Torí pé kí ni ìgbà tó yẹ kẹ́ ẹ dákun orúkọ báyìí ń sìn ẹ̀ dẹ́kun ẹ̀. Message alákọ̀ọ́kọ́ nìyẹn. Message ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ fọwọ́sowọ́pọ̀ ká kúrò ní Nàìjíríà ní ọdún tá a wà yìí.
Wá jẹ́ pé gbogbo yín ti gbọ́ràn nígbà tí Sunday Igboho ń sọ wípé ká kúrò Nàìjíríà, pé kóun lé àwọn Fúlàní kúrò nílùú, pé káwọn Fúlàní kúrò nílùú. Bó ti jẹ́ pé anybody ò ní kẹ́nibody má ṣe kó má gbègbè ayé ẹ̀, anybody ò lè sọ pé kẹ́nìkan kó má live ní ibi tó bá fẹ́ live. Ohun tí olóyè Sunday Igboho sọ ńgbà yẹn ni wípé ẹ jẹ́ ká yọ kàńdá kúrò nù rẹ̀ sí. Many of them tó wà nílẹ̀ Yorùbá ń sìn, many of them wọn ní identity, wọn ní identity. Tó rọ́pọ̀lọpọ̀ sọ pé ẹ ṣe bẹ́yìn náà wà nílùú onílùú. Yes, a wà nílùú onílùú, but a ní identity nílùú tá a wà ló jẹ́ ká máa gbé bẹ́ẹ̀. Ẹ má yẹ kí n dá yín lágara, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu ọkùnrin tó rọ́pọ̀lọpọ̀ sọ pé ọ̀gbẹ́ni ẹjọ́ ẹ ti pọ̀ jù, jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹni tí wọ́n filẹ̀. Ẹ wá lọ gbọ́ ohun tó tẹ́ni náà sọ.
I've been released. I was released in Ibilo. I was released in Edo State in Ibilo. My name is Prince Ola Ojajuni, Afenifere National President. I was released in Ibilo this evening.
Aha. Ṣé bẹ́ẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ tó sọ? Kò sọ much torí inú fídíò tó sọ yìí kò give, ó kàn fẹ́ ká mọ̀ pé wọ́n ti fi òun lẹ̀ ni, which is very very good, tó jẹ́ pé ó múnú wa dùn, torí ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló rò pé bóyá ó máa survive ni àbí kò ní survive. Irú òun sìn nǹkan tó ń pè ní Nàìjíríà lòun náà rí yẹn. Because the only crime, kò ṣe anybody o kan tó gbé o, kò bá anybody ní problem o, kò bá anybody jà o, kò yẹn anybody lódì o. Ohun tó ń pè Nàìjíríà, torí pípé rẹ̀ lọ́mọ Nàìjíríà, pé Nàìjíríà lòun sì jẹ́, torí ẹni tá à ń sọ yìí, according to information tí mo gbọ́ pé wọ́n ti contest fún governorship candidate ní Ondo State rí. In fact, he's a candidate, he's not an aspirant. Ó ti contest, ó ti díje fún governorship election rí nílùú Ondo State, torí ọmọ Ondo State ni. And now ó ti wá rí nǹkan tó ń pè ní Nàìjíríà. A máa wò bóyá nísìn tó ti rí òmìnira gbà, bóyá Ọlọ́run bá wa kó sí irú wọn nú, bí àwọn náà mọ̀ pé ohun tá à ń sọ látọjọ́ yìí, ẹ̀ ó yẹ káwọn follow wa. Wẹ́ àwọn wò pé irú nǹkan tí olóyè Sunday Igboho sọ, ó yẹ kán tẹ̀lé. Torí tó bá yẹ pé nígbà tí olóyè Sunday Igboho ń pariwo pé kó jẹ́ ká lé àwọn Fúlàní kúrò nígbó, kí àwọn àjòjì kúrò nílẹ̀ wa, bóyá by now nísìnyí báyìí àìlé wọn gbà yẹn, wọ́n ti wá ń wọlé sí lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Torí pa àlé wọn gbà yẹn, wọ́n wá lọ ń kóra wọn pọ̀ sí wa. Bọ́n ṣe ń kóra wọn pọ̀ sí wa yẹn, irinṣẹ́ tó fẹ́ lò ti wà nílẹ̀ yìí wa already o. Ẹ má gbàgbé níbi ọdún 2, ọdún 3 sẹ́yìn, àwọn irinṣẹ́ kan tó kó wọlé tá à ń rí tó ń kó wọn wọlé lóríṣiríṣi, wọ́n ti lọ rí ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ ìmíì mọ́lẹ̀. Ìmíì wọ́n ti lọ kọ́ bíi warehouse kan fún ìmíì tó máa kó wọn sí, because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ibo náà àwọn irinṣẹ́ tó kó wọlé yẹn wà? Ibo náà kó wọn irinṣẹ́ yẹn sí? Now, if things continue to go like this, tálẹ́ àti ẹ̀wọ̀n tó máa kàn sìn gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, torí irú ẹni yìí, irú Prince Ọ̀jájúní yìí, níwọ̀n bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, tó máa sọ fún pé máa bára ẹ̀ ní àgọ́ àwọn tó bára ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá yẹn, á sọ pé láéláé, pé kí ló fẹ́ fà á? Kò ní ever believe ẹ̀, kò ní gbarú ẹni bẹ́ẹ̀ gbọ́. Ṣùgbọ́n ó ṣẹlẹ̀ sí, ó ti lọ experience ẹ̀. A gbọ́ pé ọta ìbọn bá nídìí, ìdí yẹn sìn, ó máa nídìí ìtọ́jú tó lágbára kí ìdí yẹn tó lè padà sípò. Ṣẹlẹ̀ pé ìdí ibi tí ọ̀rá pọ̀ sí ni, ibi tó flexible gidi ni. Tí ò bá ṣọ́ra, tí ò bá rí ìtọ́jú gidi, ó lè dá kalẹ̀. Kọ́nà ò ní jẹ́ ká rí wàhálà. Now, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ wo la fẹ́ ṣerú wàhálà yìí dà? Ìbéèrè tèmi ní fún yín nìyẹn. Gbogbo ọmọ Yorùbá, tẹ́ bá rí fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Ìjọ́ wo ni a fẹ́ dẹ́kun kó máa gbé wa lórí lónìí lórí ilẹ̀ wa, kó máa gbé wa lọ́la lórí ilẹ̀ wa, kí ìjọba tẹ́ sọ pé àwọn tẹ́ pé níjọba tó wà ń lù kó má dẹ̀ lè rí nǹkan kan ṣe sí? Ìjọ́ wo la fẹ́ ṣe é dà? How long can we continue like this? Ìjọ́ wo la fẹ́ ṣe dà? Pàálẹ̀ ní pàálọ́la, tójú òun ò bá fọ́ ní bàbá ní ò máa rí. Ṣé ó dìgbà tó bá kàn yín àbí tó bá kàn yín tẹ́ ẹ mọ̀ ní kẹ́tù mọ̀ pé wàhálà wà ní Nàìjíríà, pé wàhálà àbí Nàìjíríà ò lè dá mọ́? Tábà wá ń pariwo pé ẹ jẹ́ ká kúrò gẹ́gẹ́, ká dá dúró bí orílẹ̀-èdè, àwọn ìlú mi wà, wọn ju 5 million lọ́nu wọn. Aná wọn ìlú láyé sí tí wọ́n ju 3 million lọ, 1 million lọ. Àwọn ìlú mi gan wà, wọn pé 1 million. Àwa tá a jẹ́ Yorùbá Nàìjíríà nìkan, we are more than 30 million, we are more than 40 million. Kí wá ló ṣe wá tá a lè dá dúró bí orílẹ̀-èdè? Kí ló ń bà wá lẹ́rù?
Kí ni problem ta ní? Ṣé tó ń jẹ tá à ń rí jẹ Nàìjíríà tá a rò pa ní jẹ tá a bá gba Yorùbá Nation tán ni? Ṣé ebi ni? Ṣé ebi ò kí ń pa wá ń sìn ni? Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, àìdádúró wa náà ló yìn fìyà jẹ wá. Ìlú tó yẹ pé ẹni tí ò níṣẹ́ ń lù, ìjọba ò kí ẹ̀ bóyá ẹnìkan wà nílùú tó ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́, títí ẹ ṣáà ní pé títí ìjọba ṣáà ti ní pé kó o ṣáà ṣe sùn, kó o ti jí, ìjọ tí ikú bá dẹ̀ máa pa ẹ́, kíkú pa ẹ́, kó lọ, ó tán. Kò sí àǹfààní kankan tí ìjọba ń ṣe fáráàlú. Ẹ́ wọn lè dáàbò bo aráàlú, wọn lè pèsè oúnjẹ fáráàlú. Ẹ́ ìjọ wo wa la fẹ́ báyà aráàlú ẹ̀já la fi ń pariwo pé ẹ jẹ́ ká dìde fún òmìnira Yorùbá Nation. Yorùbá Nation nìkan ló ní promising future fún ìran Yorùbá. Tá a bá fẹ́ kí nǹkan tó ń pè ní ìran Yorùbá kó parun, àfi ká support kí Yorùbá dá dúró, àfi kí Yorùbá dá dúró, torí àìdádúró Yorùbá, ìyà ló máa padà máa fi máa jẹ ọ̀pọ̀lọpọ̀ wa. Irú ẹni tó ń ṣẹlẹ̀ sí, àwọn tó ń ṣẹlẹ̀ sí, òkè àwọn ọ̀pọ̀lọpọ̀ aburú tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ń sìn àbí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kó ṣe pábúrò kì í ṣẹlẹ̀ láwọn ìlú míì, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n tẹ́yìn náà bá wò ó ní Nàìjíríà lénìí, kẹ́ ẹ tó gbọ́ pé ìjọ́ wo la ti gbọ́ ròyìn ayọ̀ gangan ní Nàìjíríà? Ìjọ́ wo lẹ ti gbọ́ ròyìn ayọ̀ gbẹ̀yìn Nàìjíríà? Ìròyìn aburú, kẹ́ tó gbọ́ ìròyìn ayọ̀ ẹyọ kan, ẹ ti gbọ́ ròyìn aburú 1,000. Wọ́n wá ń dí Yorùbá kù díẹ̀ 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 díẹ̀. Ẹni tó ń febi pa, wọ́n febi pa. Ẹni tó ń fi àìlówó pa sí, tó ń fi àìlówó pa sí hospital, ẹlòmíì lásán oògùn ₦5,000 ní ọ̀rí lò tó fi kú. Ẹlòmíì ó máa bímọ tó lọ hospital, torí pé kò lè rí deposit owó, I mean, torí pé kò lè rí owó san ní hospital, ìyàwó padà kú. Ẹ́ àwọn ọmọ tó yẹ kó lọ sílé ìwé, tó yẹ kó jẹ́ ògo ọ̀la ìlú, wọn ò lè, àwọn parent mi ò lè afford àti ṣáwọn ọmọ parent tí ò tí rówó bọ́ ọmọ ló fẹ́ rán ní school. Ọ̀tọ̀ ní kẹ́ni ẹ tó wá kàwé tán, kó tó wá bọ́ sọ́wọ́ ẹnìkan tó náà òun fẹ́ fihàn ṣòwò. Wọ́n ṣàkàn dàbúrò oríṣiríṣi sínú ìlú fún ọmọ Yorùbá. Àdé ń báyìí kan sọ pé ẹ jẹ́ ká kúrò ní ìlú yìí kí ọjọ́ ọ̀la wa ba lè dáa. Tẹ́yìn bá tiẹ̀ wá ń jìyà ń sìn, kọ́ ọmọ yín bàbá tún máa kọ́ bàbá tún máa bímọ sínú ìyà yẹn, àwọn ọmọ tẹ́ ti bí sínú ìyà yẹn, kọjọ́ ọ̀la wọn ba lè dáa. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ pé kò ọ̀rọ̀ tá à ń sọ yé yín, ẹ̀ ń sọ bẹ́ẹ̀ pé kò yé yín. Ó tẹ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn láti máa dúró de 4 4 years táwọn politician máa tún mú, tó máa tún mú rice agolo 2 wá, tó máa mú àkàrà wá. Ó tẹ́ lómi lọ́rùn ju pé kó gba òmìnira. Tó bá tẹ́ bá mọ nǹkan táwọn ìlú míì ń jàǹfààní láyé, ah, ó máa ṣe o. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ò tí ì ráyé wá nílẹ̀ Yorùbá pẹ̀lú ayé tá à ń live nílẹ̀ Yorùbá. Ibi táyé dé ń sìn, àwọn èèyàn ṣì ń pariwo up NEPA, wọ́n sì ń múná lọ nínú ìlú níbi tí ilé ayé délé ni. Ṣé Nàìjíríà ni ò lówó láti generate iná wọnú ìlú tó máa tó gbogbo aráàlú lò ní? Ṣé wọn lè generate ẹ ní? Ṣé tá a máa sọ pé Nàìjíríà ò lówó láti generate iná sínú ìlú ni, kí iná stable nínú ìlú? Ṣe bá àwọn ìlú táwa wà yìí, ọdún 10, 20 ọdún, 30 ọdún, wọn ò tí ì paná lọ́wọ́n ìlú míì ní Europe táwa wà yìí. Ṣé kò ní bó ṣe ṣe ni? Ṣé àwọn leaders yín tẹ̀ ń sọ yìí, ṣé wọn kì í wá sí Europe ni? Ṣé wọn ò lè béèrè lọ́wọ́ àwọn tí wà Europe tó bá ṣe wọn bó ṣe máa ń ṣe, báwo lẹ ṣe ṣe nílùú yín tó yẹ pé iná ò kì í kú nílùú yín? Ṣé wọn lè béèrè tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ yín, tó lè fẹ́ kí tó fẹ́ kẹ́yìn náà gbígbà yìí gbádùn? Ṣé wọn lè wá sí Europe kán wá find out pé báwo náà ṣe ń ṣe nǹkan báyìí báyìí, báwo náà ṣe ń ṣe nǹkan báyìí báyìí? Ṣùgbọ́n wọ́n ṣẹ̀fẹ̀ máa fara ní yín ṣá lójoojúmọ́ ni, wọ́n ṣàfẹ́ máa fi ìnira bára lò lójoojúmọ́. Ẹ́ a lè ń pariwo pé ẹ jẹ́ ká pín ìlú yìí, ẹ jẹ́ ká pín ìlú yìí. Nigeria as a country pàápàá, as an establishment, ó ti expire láti 2014. Ọ̀pọ̀lọpọ̀ yín ló mọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ló mọ̀. Láti bí 11 years, ká sọ pé 10 years ago ló ti expire. Ọdún yìí ló máa pé 11 years tó ti expire, tó yẹ ká ti dissolve. Wọ́n ní tó bá yẹ pé àjọpọ̀ wa, àjọgbépọ̀ wa tó bá dánmọ́rán, tó bá tẹ́ wa lọ́rùn lẹ́yìn 100 ọdún, ká decide. Náà 100 ọdún pé ń sìn, 100 ọdún ní o, odidi 100 ọdún láti jọ láti endure, táwọn bàbá wa ti ń endure bọ̀, àwọn náà tún débẹ̀ àtún endure ẹ̀. Bẹ́ẹ̀ nǹkan ò rọgbọ. Kàkà kí nǹkan rọgbọ sí, ṣe ni nǹkan burú sí lójoojúmọ́. Gbogbo ìgbà tí àwọn Saheed Òṣùpá ṣe tó kọrin "Nàìjíríà e go better, e go better", ọdún 42, that was nígbà tí Nàìjíríà pé 42 years. Nísìnyí báyìí, Nàìjíríà ti pé ọmọ ọdún mélòó? Nàìjíríà ti pé 65 years kọ́ ni Nàìjíríà pé báyìí.
Yes, 65 years ló máa pé Nàìjíríà máa pé 65 years lọ́dún yìí. That means it's about tá bá yọ 65 kúrò ní 42, that's about 23 years ago. So 23 years ago yẹn sìn, Saheed Òṣùpá kọrin pé Nàìjíríà e go better, e go better ọdún 42, e go better ṣódọ́gọ́rùn ọdún ni, e go better ọdún wo ló máa jẹ́ náà? Now ọdún 42 ó ti padà dé ọdún karùnléní lé ní 60, ọdún karùnléní àádọ́rin yà, ọdún karùnléní ìdín ní àádọ́rin jàre. Nàìjíríà ti pé 65, ó máa pé 65 láìpẹ́. Still, kàkà kéwé àgbọ̀dẹ̀ ṣe ló ń le koko sí. Adẹ̀ǹbáyìí kan sọ pé ẹ jẹ́ ká gba òmìnira, ẹ jẹ́ ká kúrò nú ẹ̀kọ́ ẹrú. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ yóò rí bẹ́ẹ̀ pẹ́ wà lóko ẹrú. Ẹrù pé torí pọ̀ ti kó one cup sí yín lọ́wọ́, kọ́ wá kó àgádágodo sí yín lẹ́nu, kọ́ wá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí yín lẹ́sẹ̀, ẹrù pẹ́ sí lóko ẹrú. Wọ́n ti kọ́kọ́ lock ọpọlọ ẹlòmíì, wọ́n ti kọ́kọ́ fi religion, wọ́n ti fi politics, èmi ní APC, èmi ní PDP, APC, ọmọ ìyá kan ṣe APC, ọmọ ìyá kan ṣe PDP, àwọn méjì wọn lè bára wọn ṣe mọ́ torí pé wọ́n ti jẹ́ ọmọ ìyá, ọmọ ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi ní Christian, ìwọ Muslim, ọmọ ìyá méjì wọn lè fẹnu kò sórí ọ̀nà kan pé káyé wọn lè dá mọ́ nítorí politics, nítorí religion. Ẹ́ tó lè fi sọ pé religion and politics is the biggest problem tí a ní ní Africa. Those are the biggest problem. Okay, because nísìnyí báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ ẹni tó jẹ́ ọmọ sí ìjọ CAC kò rí ọmọ Redeem bẹ́ẹ̀ ni pé ọmọ ìyá làwọn. Ẹni tó jẹ́ ọmọ Redeem kò rí ọmọ Sẹ̀lẹ̀ bíi pé ọmọ ìyá làwọn. Christian ṣì ni wọ́n o, they are still under the body of Christianity o, but wọn ríra wọn bí ọmọ ìyá mọ́. Ká máa ṣọ̀sọ̀ pọ̀ ọ̀rọ̀ àwọn Muslim. So nígbà tí ẹni tó jẹ́ Christian, tó jẹ́ CAC àti Redeem tán bá ríra wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá, báwo ni ẹni tó wá jẹ́ Christian ló ṣe máa rí Muslim bí ọmọ ìyá òun? Báwo náà ṣe fẹ́ fẹnu kò? Báwo náà fẹ́ sowọ́pọ̀ láti jà fún ẹ̀tọ́ wọn lọ́dọ̀ ìjọba? Ká máa sọ pé ẹ̀mọye tí wọ́n ti pín Islam náà sí ń sìn, àti ní Salafi, àti ní Ansarudeen, àti ní Alasalatu, àti ní kí ló ń porúkọ wọn, oríṣiríṣi jálà. Àwọn oníṣẹ́, àwọn kan pera wọn ló ní jálàbí, àwọn kan pera wọn ló ní utba, àbí kí wọ́n ti ń pè oríṣiríṣi. Gbogbo wa àwa pera wa bí àwa sọ̀rọ̀ àwa ọ̀dọ́ ọmọ Haúsá tí ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ara wọn sétí mọ́, just because of I am this religion, you are that religion. Ìyà tó ń jẹ wá apátì, ẹ̀sìn tí ò tiẹ̀ yẹ kó kàn wá lọ́wọ́, kàn wá lẹ́sẹ̀, òun là ń bá káàkiri, òun la fi ń console ara wa. Ẹ́ ìjẹ́ wo la fẹ́ gbọ́n ọmọ Yorùbá? Ìjẹ́ wo la fẹ́ gbára wálẹ̀ ní òmìnira ẹnu nínú oko ẹrú ta kóra wa sí? Bóyá àwọn bàbá rẹ̀ ló kó wa sínú ẹ̀. Ìjẹ́ wo la fẹ́ gbára wa ń bẹ̀? Tá a bá ń dá àwọn bàbá lẹ́bi pé wọ́n ṣe àwọn àṣìṣe kan, ṣé kò yẹ káwa ronú káwò pé ìjọ́ wo la fẹ́ káwo bá ṣe máa jáde kúrò ní oko ẹrú yẹn, káwọn ọmọ tiwa náà bá padà tún dá wa lẹ́bi? Ẹ́ Prince Ọ̀jájúní nìyẹn. Ọlọ́run tó sì lẹ́mí ẹ̀ lò ẹ́ tó sọ pé ó sì ní nǹkan tó fẹ́ ṣe láyé ló jẹ́ kó kúrò mẹ́rin láàyè. Ibẹ̀ ẹ̀kọ́, àìmọye àìmọye irú ẹ̀ ni wọ́n ti pa. Wọ́n á gbowó, wọ́n á dẹ̀ tún pa irú wọn. Kọ́lọ́n bá wa fún lálàáfíà lérè tó jáde yìí, kọ́lọ́n padà bá fún lálàáfíà, kó má bà á lọ, because bó ṣe wà yẹn, wọ́n á ti lù ú, wọ́n á ti ṣe oríṣiríṣi fún bó ṣe wà pẹ̀lú bí ọta àbọ̀n ṣe wà nídìí ẹ̀yìn yẹn ní kó má tọ́jú ẹ o. Wọ́n á ti máa lù ú, wọ́n á ti máa ṣe oríṣiríṣi fún ibi tó wà yẹn. Ṣùgbọ́n aṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó jáde lọ́wọ́ wọn láyọ̀ àtàlàáfíà. Èmi ò ní sọ̀rọ̀ ju o. Mo mọ̀ pé tó bá yá, bó pẹ́ bó yá, lágbára Ọlọ́run, ìran Yorùbá máa bọ́ lọ́wọ́ oko ẹrú. Mo fẹ́ fẹ́ àkókò yìí kí olóyè Sunday Igboho pé wọ́n káàbọ̀ padà sí orí ilẹ̀ Yorùbá, sórí ilẹ̀ bàbá wọn. Mo kí wọn pé wọ́n káàbọ̀. Bọ́dà mi Ọláyọmí Kóìkì náà, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀ sórí ilẹ̀ Yorùbá. Láṣẹ Ọlọ́run, ẹ̀ ní ṣe lásán o. Tó bá sọ pé àwọn èèyàn ń gbìyànjú, tó bá sọ pé èèyàn ń gbìyànjú fún ìran ẹ̀, àwọn èèyàn yìí ń gbìyànjú, àwọn ń gbìyànjú. Pàápàá Ọláyọmí Kóìkì, iṣẹ́ tí màá yẹn ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ yóò ní understand his level of commitment, ẹ̀ ní understand. Ṣùgbọ́n mo gbà ládùúrà pé láṣẹ Ọlọ́run, gbogbo wa ní ṣe lásán. Láṣẹ Ọlọ́run, ilẹ̀ ìlérí tá à ń kúngbẹ fún, a máa débẹ̀ láṣẹ Elédùmarè. Orí yín náà láṣálẹ̀ yìí kó tó dìgbà mi tá a tún máa lọ́rọ̀ fẹ́ láti ríra. Orúkọ tèmi ò tí yí padà, èmi ní Yorùbá Space TV. Ó dàbọ̀.